Mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọrú àbọyè àbọ̀ ṣíṣẹ fún gbogbo wa pátápátá. A rí i pé torútorú ni mo jáde lórí ọ̀rọ̀ Tani Olohun. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ẹ̀yin mùsùlùmí, ẹ sọ pé ẹ̀sìn àlàáfíà lẹ ń ṣe, ẹ̀sìn àlàáfíà lẹ pera yín, ṣùgbọ́n ẹ̀yin lè bú ìṣẹ̀ṣe, ẹ lè ba Ògún lórúkọ jẹ́, ẹ lè ba Ṣàngó lórúkọ jẹ́, ẹ lè ba gbogbo àwọn baba ńlá wa lórúkọ jẹ́, but ẹni tó bá ti reply yín, ẹnì yẹn ó ti dá ọ̀ràn. Ẹ rí i pé látàárọ̀ mi ì sọ nǹkan kan, torí pé report tí mo gbọ́ bí ẹ ṣe lu Tani Olohun, tẹ́ ẹ lù ú débi pé ẹ lù ú débi pé wọ́n ní ẹ fẹ́ ẹ pa, ẹ fẹ́ ẹ pa. Ṣe rí ìwà tẹ́ ń hù yìí? Mo máa ń sọ ìwà yín, mi ò bẹ̀ yín o, mi ò bẹ̀ yín, mi ò ní ẹ̀bẹ̀ kankan tí mo fẹ́ bẹ̀ yín. Ìwà yín, bàbá mi máa ń sọ kankan, ó ní akèrègbè ló máa ń ṣe ibi tí wọ́n máa fi okùn kọ́ sí lọ́rùn ẹ̀. Ìwà yín òun ló máa determine pé ṣáwọn èèyàn fẹ́ ṣẹ̀sìn yín. Wọ́n ń fi tipátipá ṣẹ̀sìn náà, wọn ò kì í fi tipátipá ṣe ẹ̀sìn. Ìgbà tí ẹ̀yin náà lẹ máa ń sọ pé kí ni àwọn irúnmọlẹ̀ ń wò nígbà tí Islam àti Christianity tó kó àwọn baba ńlá wa kúrò nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, tó kó wọn sínú ẹ̀sìn ìmọ̀le. So tẹ bá ń sọ pé kí ni àwọn irúnmọlẹ̀ ń wò ń gbà yẹn, pé wọn ò lágbára, tó yẹ kí wọ́n ní agbára ni, kò yẹ kí àwọn ọmọ wọn, kò yẹ kí wọ́n lè di Muslim àti Christian. Ṣùgbọ́n nísìnyìí, àwọn ọmọ àwọn irúnmọlẹ̀ yìí tí wọ́n wá ní ẹ̀jẹ̀ irúnmọlẹ̀, wọ́n tún wá padà sílé. We are not converted, we are reverted. O lè convert láti Islam sí Christianity, o lè convert láti Christianity sí Buddhism, o ò lè convert sí ìṣẹ̀ṣe. You can only come back. O revert ni. This is your originality. So now that we came back to our roots, ẹ wá ní pé ká máa fò, ká máa nìṣó. Ẹni ìbéèrè tí mo ń sọ ni pé tó bá yẹ pé lóòótọ́, torí mo wo èèyàn kan sọ pé ó jó Quran, àwọn èèyàn ti jó ẹ̀kú eégún, àwọn èèyàn ti jó ba nǹkan ìṣẹ̀ṣe jẹ́, ṣùgbọ́n ẹ lè róníṣẹ̀ṣe kó lọ máa jà, nítorí pé kí ni? Òrìṣà ló máa ń gbèjà ara ẹ̀, wọ́n ń gbèjà òrìṣà. Bẹ́ẹ̀ náà ni ẹ sọ pé Aláù ó ní agbára. Kí ló dé tẹ̀ ṣe fi Aláù sílẹ̀ kó ṣe ìdájọ́ fún Tani Olohun, tó fi wá jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń gbèjà Aláù? Because Aláù yín kì í ṣe Olódùmarè wa o. Àwa dúró lórí ẹ̀, a dẹ̀ compromise. Aláù ò ń ṣe Olódùmarè. Nínú tradition wa ni Olódùmarè ti wá. Bí Ifá ṣe describe Olódùmarè, ó yàtọ̀ sí bí Alukuran ṣe sọ̀rọ̀ Aláù. Ifá sọ fún wa pé nǹkan tí ò bá jọra, ká má máa fi wé ara. Èjì Ogbè ló sọ bẹ́ẹ̀ fún wa. Èjì Ogbè ní nǹkan tí ò jọra, ká má fi wéra wa mọ́. So ńgbà tá a padà sínú Ifá, la rí pé Aláwù ò kì í ṣe Olódùmarè. Ìwà wọn ò ń ṣe the same thing. Wọn ò kì í rúbọ fọlódùmarè, wọn ò kì í pẹran fọlódùmarè. Kò sí Ifá tẹ́ lè dá tó máa sọ pé kẹ́ lọ rúbọ fọlọ́run. No. So any character tẹ́ bá ń rúbọ fún kò lè jó Olódùmarè. Wọn ò ń kọjú sí section kan bólódùmarè sọ̀rọ̀. Mo lè bólódùmarè sọ̀rọ̀ bí Olódùmarè ò dá ẹ̀sìn, èèyàn ló dá, àwọn irúnmọlẹ̀ ló dá ẹ̀sìn, àwọn ancestors ló dá ẹ̀sìn. So once tí Aláwù dẹ̀ sọ pé Islam ni ẹ̀sìn òun, ó wà ní Alukuran, ó sọ pé Aláwù àtàwọn irúnmọlẹ̀ wa, the same category náà wà. Àwọn baba ńlá wa ní ògbédè tí wọ́n fi rate Aláwù sí position Olódùmarè wa. So táwa bá wá sọ fún yín pé ẹ lè máa ṣe religion yín lọ, ṣùgbọ́n ẹ má pe Aláwù yín ní Olódùmarè wa mọ́, a mọ nǹkan tá à ń ṣe.
Because ẹ̀ ń corrupt tradition wa, ẹ̀ ń corrupt ìṣẹ̀ṣe wa. So number two, ẹ gbé Tani Olohun, ẹ lù ú nílùkulù. Mo dẹ̀ rí tínú gbogbo yín ń dùn, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń dùn, tí wọ́n ń yọnu. Ah, wọ́n ti lù ú, wọ́n ti ṣe kinní kan, wọ́n ti ṣe kòkò, wọ́n ti ṣe, wọ́n ti ṣe, wọ́n ti ṣe ẹni, wọ́n ti lù ú, ẹ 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 ti lù ú. Ẹ lo force ìjọba láti fi ọwọ́ ọlá láti fi gbà lójú. Okay, ẹ ṣe ti yín ni, ẹ ṣe tọlọ́run o. Èmi ò lẹ́bẹ̀ẹ́ tí mo fẹ́ bẹ̀ yín o. Mi ò lè bẹ̀ yín torí pé ẹ ti take justice into your hand. Ẹ kò ṣẹ̀yìn, ẹ̀yin lẹ ṣẹ̀ wá. Yes, ẹ̀yin ló ṣẹ̀ wá now, because damage tẹ́ ti cause nínú tradition wa, damage tẹ́ cause, àmọ́dún ta fẹ́ recover ẹ̀. Gbogbo nǹkan táwọn baba ńlá wa ṣe, ẹ̀yin lẹ mislead wa against orírun wa lénìí. So ẹ lù ú, ẹ lù ú dáadáa, ẹ lù ú dáadáa ń sìn. Mo tún wá ń gbọ́ tíyàn kan sọ pé ẹ wá fẹ́ padà wẹ̀ sí Islam. Tó bá yẹ pé ẹ ní ìtìjú nígbà tẹ́ ti lùyàn, tẹ́ lù nílùkulù tán, ẹ lè fẹ́ wẹ̀ sí Islam. Ṣé bọ́n ṣe ń wẹ̀yàn sí Islam nìyẹn? Torí mo jókòó, mo ro kinní yẹn léni pé àwọn baba ńlá mi máa ṣe àlejò gbà láyé wọn o. Àwọn baba ńlá mi ṣàlejò gbà. Bẹ́ẹ̀ ni, torí wọ́n sọ kí ni wọ́n ti pe fáyẹn tó kìlọ̀ fún wọn gbà náà pé adífá fún ìrẹ́tẹ̀ǹgbè tó kìlọ̀ fáwọn baba ńlá mi nípa àlejò tó máa padà kó bá ọjọ́ iwájú ìran wọn, pé adífá fún ìwọ̀dẹ̀rẹ̀ tó ń di alábàárìn ẹja, táwọn baba ńlá mi tí wọ́n rúbọ, ṣùgbọ́n tí wọn ò gbọ́ ìkìlọ̀. Àìgbọ́ ìkìlọ̀ wọn òun ló kó bá wa lénìí. Mo dẹ̀ mọ̀ pé olóòótọ́ ò kí ń kú sípò ìkà. Bẹ́ẹ̀ ni, inú kan ayọ̀ Tani Olohun. Òótọ́ Ọ̀rúnmìlà sọ pé òótọ́ inú ó jà ju ogun lọ. Inú kan máa yọ Tani Olohun, àdàbí tó bá jẹ́ pé irọ́ ni Tani Olohun wá ń pa lórí social media. Ṣùgbọ́n tó bá jẹ́ pé òótọ́ lọmọdé ìgbé dání, òótọ́ inú jà ju ogun lọ, inú kan ó máa yọ Tani Olohun, inú kan ó máa yọ Tani Olohun. Gbogbo àwọn tó wá dìtẹ̀ mọ́ ilẹ̀ Oòduà, ó máa bí gbogbo yín. Ilẹ̀ yẹn, àdàbí tí n bá ń ṣe àwọn baba ńlá wa ló tẹ̀lẹ̀ yẹn dó lókù, àdàbí tí kì í bá ń ṣe pé àwọn baba ńlá wa ló tẹ̀lẹ̀ yẹn dó lókù ní ilẹ̀ Oòduà ni kò ní bí yín. Ẹ̀dú ti sọ pé ẹni tó bá ti ń jẹ lórí ilẹ̀ òun, tó ń mu lórí ilẹ̀ òun, tó sọ pé báwo ni tòun ẹ̀dú ṣe jẹ́, ó ní ilẹ̀ yẹn máa máa ní wọ́n lára ni. Bẹ́ẹ̀ ni nǹkan tẹ́ẹ̀dú sọ nìyẹn o. Ara nǹkan tá a gbọ́ nìyẹn tá a ṣe jáde síta tí gbogbo wa ṣe ń pe everybody sílé pé ègún ti wà lórí gbogbo ìwà tá à ń hù yìí. Gbogbo nǹkan tá à ń ṣe yìí, ègún la fi ń kó sórí ara wa. Àwọn baba ńlá wa ti gégùn, wọ́n ti gégùn lórí àpèrè tí wọ́n dá sílẹ̀ pé ẹnikẹ́ni tó bá wá sórí àpèrè yìí tó bá ṣe báṣubàṣu, ara òrokùn, ara ò ní radìyẹ, ìlú ò ní tùbà, ìlú ò ní tùṣẹ. Wọ́n ti gégùn lórí ilẹ̀ wọn pé ẹnikẹ́ni tó bá wá sórí ilẹ̀ wọn tó bá ní báwo ni tiwọn ṣe jẹ́, pé ara ò ní tùbà, ìlú ara ò ní rokùn, ara ò ní radìyẹ. Gbogbo eléyìí ni àwa rí tí a fi padà wá, tá fi ń pariwo, tá fi ń pera wa kí a bá lè kúrò nínú abẹ́ ègún èyí tí ẹ̀sìn àjèjì tó fi wá sí. Ṣùgbọ́n ẹni ká fò, ẹni ká máa nìṣó. Ọlọ́run á dáa, Ọlọ́run á dáa o, Ọlọ́run á dáa. Mi ì sọ jù bẹ́yẹn lọ torí pé ẹ rí pé mi ì sọ̀rọ̀ látàárọ̀, mi ì jáde, mi ì sọ nǹkan kan torí pé mi ì mọ nǹkan tí mo lè sọ. I am short of word. Yes, I am short of word. Ṣùgbọ́n ilẹ̀ káàárọ̀ àjíire, ilẹ̀ Oòduà, ilẹ̀ àwọn onílẹ̀, ẹ mọ̀ pé onílẹ̀ ni wọ́n la máa ń pè wọ́n, àwọn baba ńlá wa, ilẹ̀ yẹn ó máa bí gbogbo yín láṣẹ Èdùmàrè.